بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى فأنزل المن والسلوى على قوم موسى أنزل المن
والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo wa káàkiri orí ọwọ́jà ibi tí ètò yìí fẹ́ dé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa
A kí káàbọ̀ sí ètò yín, ètò Àlùbásírà, èyí tó máa ń gorí afẹ́fẹ́ ní dèdé àsìkò tí a wà yìí. Ètò náà ti bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run. Àwọn SARS wa tí wọ́n máa ń fún wa ní oúnjẹ ẹ̀mí, wọ́n ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. Àwọn náà ni wọ́n tutù kọ ètò tálẹ̀ ìkọlọ́njẹ́ kárí wọn pẹ́. Àwọn náà ni Ustaz Sulaiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè falyatasharraf ma'juran.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم، وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní, illa man atallaha biqalbin salim, àfẹnutọ́ pàdé Ọlọ́run ọba àlékọ́lá pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run àfi ń bẹ̀ lọ́run. Àdáwò tí yóò bá wa tá a fi kọ̀yìn síbi tọ́lọ́run ní ká kọjú sí, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Bákan náà, èyí tí yóò bá wa tá a fi wá kọjú síbi tọ́lọ́run ní ká kọ̀yìn sí, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa káàkiri lórí ìkànnì Solution FM 93.9 tí ẹ ti ń gbọ́ wa tọ́kalẹ̀ sí Òkè Àdó ní ìlú Ìbàdàn, iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ kó jóná. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, Ọlọ́run bá ní ṣàlékún àánú rẹ̀ lórí yín. Àánú Ọlọ́run kan oníbẹ̀ fún yín tí ẹ fi ń gbọ́ ètò yìí. Ọlọ́run má jẹ́ kí àánú náà má jẹ́ kó lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Wá ṣàlékún rẹ̀ fún wa. Àwọn tó lọ́n wá ń lò sábàbí tá a fi ń gbọ́ wa kitikiti báyìí, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o. Wọlé àjọkọ̀ sọ wọlọ́run wọlé agbóhùn la ilaha illallah. So ní ìjẹjọ, à ń sọ fún wa pàtàkì ìgbàgbọ́ nínú Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run lọ́kan tá a mọ̀ sí al-akida. Ṣùgbọ́n lónìí, nǹkan tá a gbé yẹ̀wò ni pé àwọn nǹkan wo láàrí, àwọn nǹkan wo láàrí báyìí tá a fojú rí tá a fi ká ìgbàgbọ́ gidi lè ní. Tí ó bá ti sáwọn nǹkan tá a fẹ́ sọ yìí, kò sí ìgbàgbọ́ gidi lára arú ẹni tá a bá ti bá nǹkan bẹ̀. So tá a fẹ́ mọ ìgbàgbọ́ gidi, àkìdá tí ó yanjú, a tó yanjú tán pátápátá, Tá a rí i pé eléyìí ní tí Islam ní ọ wà lẹ́mìí rẹ̀ ló wà ń bẹ̀. Àwọn features kan bẹ, characteristics kan bẹ tá a gbọ́dọ̀ dé lára àdì ọkàn tí mùsùlùmí gbọ́dọ̀ ní. Tá a bá ti rí àwọn characteristics yẹn, kò sí irú ẹni bẹ́ẹ̀, a lè sọ pé olùgbàgbọ́ òdodo ni. A ní pè ní ẹni tó ní ìgbàgbọ́, ẹ́ńjìn rẹ̀ ọ̀dà mọ́. Ẹni tí ẹ́ńjìn rẹ̀ wá sì dáa, tá a bá ti ń sọ̀rọ̀ nípa àkídà, ìgbàgbọ́ nínú Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run lọ́kan, tó bá ti lè wọ́ fún yàn, èèyàn ti báyà ń bẹ̀ wájú Ọlọ́run o. Kọ́lọ́run má jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa, má jẹ́ ká báyà wájú Ọlọ́run. Ní tá a ṣe tá a fi lẹ́tọ̀ọ́ sí ìyà Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ká lè ṣe. Àwọn àfẹ́sìn wọ́n jẹ́ kó yá yí pé ìgbàgbọ́ ti Islam tó jẹ́ ìgbàgbọ́ tó yanrantí, tó yè kooro, tó múnádóko, yóò ní àwọn ẹwà tá a fẹ́ sọ yìí, yóò ní lára. Àwọn àfáà kà wọ́n ní ẹwà mẹ́ta náà ni. Nǹkan mẹ́ta òun láàrí lára ìgbàgbọ́ tó yanrantí tó múnádóko. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ní kí ni o? At-tawqifiyya. N tá à ń pè ní ìgbàgbọ́ mùsùlùmí tá a fi lè máa dá kí á eléyìí àwọn alákìídá rè, torí pé ẹ rí i pé lónìí tẹ́ bá wo orí social media, tẹ́ bá wo oríṣi ọ̀pọ̀lọpọ̀ wá sí tá a fáwọn ọmọ ṣe pé àwọn alákìídá, àwọn alákìídá sórí tí ọba ti jẹ́ pé ní tí wọ́n gbà lérò làwọn nǹkan tá a fẹ́ máa sọ yìí, yá tètè lẹ́rẹ̀ ẹ mọ́rú bẹ́ o. Tó wá jẹ́ pé kò sírú ń tà ń sọ yìí nínú ìgbàgbọ́ tirú àwọn ẹni nǹkan ti bọ́ fún wọn o, ní wọ́n fi ń dákọ pé àwọn alákìídá, àwọn alákìídá. Ní tí wọ́n ń pè lákìídá, òun ni ìgbàgbọ́ tó yanrantí tó jẹ́ pé in Islam ní kábàlára mùsùlùmí. Kí la ẹ̀wù àkọ́kọ́ tí ìgbàgbọ́ yóò gbé wọ̀ tá a fi rí pé á òun ni pé àtàòkèfìyà. So kí ni tá a mí ní pẹ̀lú tàòkèfìyà ni kí ṣé ẹ rí ìgbàgbọ́ tí mùsùlùmí ọba ní, ẹni mùsùlùmí kankan, àdìọ̀kàn tí Islam ní kó dí ọ̀kan, àdìọ̀kàn yẹn ní tí yóò gbára lé ni pé Alukur'an wa sunna. Ìtumọ̀ tàòkìfìyà nu o. Ṣé irú tó wà lẹ́mìí ẹ̀ gangan sáárẹ̀ rí rẹ̀ ní alukur'an pọ̀lọ́ ní ó gbọ́dọ̀ wà lẹ́mìí ẹ̀? Ṣé súnà lọ sọ wí, sádìsì ànábì lọ sọ yí pé irú tó gbọ́dọ̀ di ọ̀kan ní ká tó lè mọ̀ ní mùsùlùmí? Ìyẹn tó bá di ọ̀kan táàrẹ́ rí rẹ̀ inú alukur'an kẹrin, táàrẹ́ rí rẹ̀ inú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, irú àdì ọ̀kan bẹ́ẹ̀ kì í sáàdì ọ̀kan o. A jẹ́ pé ọlọ́ táàpù ẹ̀ lọ́dọ̀ ẹnìkan ni, ẹn tó sì lọ táàpù ẹ̀ ń bẹ́ẹ̀ ẹ̀dá ni tí ètò wá sí ẹ̀dá tí wọ́n guide. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀dá tí wọ́n guide, òun náà lẹ́ni tọ́lọ́ ń bá fi sẹ́rán látòkè sánmà. O ò sì lè jí lọ́sàn kò rúkà kọ́ wa ni wọ́n ń rán wọn pè ọ́, á bèrè pé wọ́n ti pè ọ́. Ànábì ti parí, ìjánabi Ọlọ́run ti parí lórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ìtumọ̀ tàòkè fíyànú. So gbogbo àdì ọkàn míì tó bá ti yà tó jẹ́ pé ààrẹ rí rẹ̀ nú Alukurani Karim, ààrẹ rí rẹ̀ nú súnà, àdì ọkàn burúkú ni o. Yóò sì ti bí ìfẹ́ inú ọmọ ànábì Ádámà jáde ni. Eléyìí ká tó máa mẹ́rìí wá fún wa inú Alukurani Karim, àkọ́kọ́ gbọ́dọ̀ pàkíyèsí wa pé ilẹ̀ Yorùbá tá a wà yìí, tí èèyàn ò bá ṣọ́ra kò ní rí ẹ̀sìn mú délé, torí pé Yorùbá ọmọ jẹ́ kó yọ pé nǹkan kan làwọn àbá yín ń ṣe bọ̀ tẹ́lẹ̀, pé nǹkan kan làwọn àbá wa ń ṣe bọ̀ ẹ̀ kó tó di pẹ́sìn dé lọ́sàn-án gan. Ẹ̀sìn òde lọ́sàn-án gan o, ẹ̀sìn òde lọ́sàn-án gan. Ìsìláàmù lẹ̀sìn àbáláyé. Ọ̀sán gan lẹ́bọ́ dé sáyé, ọ̀sán gan ni ìbọ̀rìṣà dé sáyé. Ẹ̀sìn Ìsìláàmù lẹ̀sìn àbáláyé, torí pé ẹni tó lọ ń kọ́kọ́ dá lánàá bí Ádámà alayhi salatu wassalam, kò sì jọ́sìn fún nǹkan míì jọ Ọlọ́run lọ. Ọlọ́run dá nàbí Ádámà, Ìsìláàmù ló ṣe. Láàrin Ádámà sí ànábì wa Nuhu alayhi salatu wassalam, 1000 years ní bẹ́ẹ̀. Kẹ́nìkan mọ̀ sọ pé nǹkan kan tá a bá láyé nì, ó ní nǹkan tí wọ́n gbẹ́jú mọ̀. Gbólóhùn ayé, tó o bá lo gbólóhùn ayé, ayé kọjá ọ̀rọ̀ Nàìjíríà o, ayé kọjá ọ̀rọ̀ ọ̀dẹ Yorùbá o. Yorùbá sì láwọn ọ̀rọ̀ àbòsí kan lẹ́nu. Àtẹ́lẹwọ́ labala àmẹ́ńtọ́kọ sídádì rẹ lọ́wọ́ akọ bẹ́ẹ̀, ọmọ kọ́ náà lọ́kọ́ ọ̀wá alátẹ̀lẹwọ́ labala ẹ̀mẹ́ńtọ́kọ sídádì rẹ lọ́kọ́ sùkà mẹ́lẹ̀ fọ̀rọ̀ sọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run lọ́kọ́ lọ́wọ́ òsì àmẹ́ńtọ́kọ. Àkúnlẹ́yìn làdàyé bá ń bolo ti kúnlẹ̀yìn, ta lọ́sọ̀ kó kúnlẹ̀yìn wájú, ta ló kúnlẹ̀ sí? Wọ́n yàn lé alọ́ ni.
Ntọ́lọ́ ń fẹ́nu ntọ́ bá sì wù ní í ṣe. Gbogbo wa ní ìsìn bá a ṣe wà, aṣọ tó wù kálukú lọ́wọ́, a sì ní míì tó lè dáa jùlọ nínú ilé. Bọ́rọ̀ wa náà sí lọ́dọ̀ Ọlọ́run, ní tó bá gbé fún ọ, ó gbé fún ọnu. Kẹ́nìkan ò ní bílẹ̀ kò ṣe lè ṣe bẹ́ẹ̀, torí ní tí kálukú wọ̀ nínú aṣọ nǹkan lásọ tó ní sáwọn yòókù tó wà wà nílé sọ ṣàbòsí wọn ni ntí sẹ́kàn ló ṣe wọn. Ẹni tó lọ́n bá ní àsìkò sáà tí ẹ̀ lóde ń lò ó lọ́nu, tó bá tún yọ ọgbà lọ́wọ́ ẹlòmíì, ó tún gbé fẹ́ lòmíì. Wọn ebi léèrè, kì í ṣe pé nìkan ló lo kádàrá ẹnìkan, kì í ṣe SIM card tí ẹ ń yọ kùn bẹ́ẹ̀, wọn yọ, wọn yọ o. So torí pé tẹ́ bá ti ń gbà wípé wọ́n lo kádàrá èèyàn, wọ́n pa kádàrá rẹ̀ dà, ẹ sọ lọ́ndọ̀bọ̀ lẹ́nu. So níta ń gbá wà ní ké ká máa sọ pé adélé ayé àbí àwọn nǹkan kan àwọn èèyàn ń ṣe bọ̀. Ànábì wa Ádámù alayhi salatu wasalam, àkọ́kọ́ ẹni tọ́lọ́ ń dánú ẹ̀dá inú ọmọ ànábì Ádámù, àbí nígbà tá a ti sọ pé ọmọ ànábì Ádámù, Ádámù náà sàn bàbá wa. Gbogbo ayé pátá ló gbà pé Ádámù bàbá wa. Ẹ wá béèrè pé ẹ̀sìn wo ló ṣe, irin wo ló gbé kalẹ̀ tó forí balẹ̀ fún, omi wo ní ń bọ, ta ló sìn? Ọba ọ̀kan ṣoṣo, Allah. So ìtafẹ́ ló ń bẹ̀ ni pé tí ọba ti lè gbọ́yùn òye wípé ntọ́ ọba fẹ́ dí ọ̀kan ládé ọ̀kan rẹ ní ìgbàgbọ́ tí ó wà ọ̀rẹ́dì rẹ̀ nú Al-Qur'an, mọ́jì wọn tọ̀ pé ẹ̀sìn bí Kùránì náà ṣe bí ẹ̀sìn nǹkan kan làwọn abáyé ń ṣe é bọ̀ wọ́n tó mú Kùránì dé. Kùránì ọ̀ẹ̀sẹ̀ dé o, mo ìdálé Yorùbá lẹ̀ o tí Kùránì ti wà o, Oòduà àwọn ẹbí o tó ti yé báyìí nísìn, kó tó máa sọ pé ó wá láti Arabian Peninsula kan, ó wá láti ilẹ̀ ibì kan. Àní Quran, ìtẹ́ gbogbo tẹ́ ẹ̀ máa sọ ńlẹ̀ Yorùbá pátá tẹ́ ẹ̀ máa sọ àti Ṣàngó ni o, àtọ̀bàtálá ni o, àtọ̀rúnmìlà, gbogbo ẹni ìtàn tẹ́ ẹ fẹ́ sọ láyé, gbogbo ò tí ì pé 400 years inú ìtàn gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ sọ. Ànábì sì dòjì sí Ọlọ́run sallallahu alaihi wasallam, ó ṣe hijira ti Mẹ́kà wá sí Mẹ́dínà tá à ń ká lọ́wọ́ ní ìsìn, ó ti di 1437 years, àbí 443 jẹ́ 1443, hijira 1443, àbí 1443 years. Ẹ dákun, kódà ká yọ, ká tiẹ̀ sọ pé gbogbo ìtàdá fẹ́ sọ, ká sọ pé 400 and something years, ká yọ kó ń bẹ̀, 1,000 years tó yẹ tí Kùránì ti wà ńkọ́ síwájú kó tó di pé ń dictate anything tẹ́ máa ń dictate. So àwa la pẹ́ ká tó mọ̀, kì í ṣe pọ́ ẹ̀sẹ̀ dáyé. Àwọn bàbá wa lọ́pẹ́ kí wọ́n tó mọ̀, kì í ṣe pọ́ ẹ̀sẹ̀ dáyé. So ìgbàgbọ́ tí ó bá dá nílẹ̀ Yorùbá, má lọ gbé wá sínú ẹ̀sìn kọ́ mọ́ sọ pé ṣe bí nǹkan kan 1443, yes, 1443 náà ní la sọ. So kọ́ mọ́ wà lọ gbé wá sínú ẹ̀sìn pé ẹ ṣe bí nǹkan kan làwọn bàbá wa gbàgbọ́, tí wọ́n bá bímọ nígbà kan, wọ́n lọ wò ó, irú iṣẹ́ wo ni wọ́n máa ṣe, irú ìwé wo ni wọ́n kà, tí Yorùbá ń pè lákọsẹ̀jáyé. Irọ́ síbi kálukú bára rẹ̀ lónìí. Àwọn tí wọ́n bá wò nínú Ìbàdàn tá a wà yìí, ẹnìkan wà nígbà kan tó jẹ́ wípé olórí ni nínú gbogbo ẹni tí wọ́n bá wọn yàn nǹkan wò. Nígbà tó lọ́wọ́ wá sí ẹni ò tí kù títí sì jẹ́lé rẹ̀ nígbà náà. Táwọn èèyàn bá sì fẹ́ ralẹ̀, òun náà wọ́n lọ bá pé ilẹ̀ tí mo rà sọ náà Amúlòkù yìí, ṣé mo lè kọ́? Ní tí mo rà sọ náà Ayégún, ṣé mo lè kọ́? Ní tí mo ṣe kíní kan, ṣé tí ò ní jẹ́? Oní bá wọn wò, òun gan tí wọ́n bá wọn wò títí wàá padà jẹ́lé rẹ̀ lójú ayé rẹ̀ kò tí ì kú. Ṣé kò rí ni? Ọlọ́run lọ́ba tó mọ̀ máa kọ̀kọ̀. So gbogbo ìta bá fẹ́ pè ládé ọ̀kan, ìyẹn ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ táwọn èèyàn ń bọ́ sí lónìí, àìmọ̀mọ̀bi tó yẹ kí tó yẹ kẹ́ ẹ gbàgbọ́, tẹ́ ẹ gbàgbọ́, tẹ́ ẹ kàn ń pera yín mùsùlùmí. Bó mùsùlùmí ṣe fẹ́ wà tí ó wà bọ́ sọ́wọ́ àfáàfọ́ wa nẹ̀ tó lóun fẹ́ bá tẹ́yàn rìn, òun fẹ́ bá wo nǹkan sáàfà ń gan rí gbèsè ayé rẹ̀. Ṣé ń tọ́sẹ̀lẹ̀ sí ń jò ní sọ ẹ̀kọ́ ṣẹlẹ̀ tó bá wọn mọ̀ kọ̀kọ̀ ọ̀ràn tí ń tọ́sẹ̀lẹ̀ sí ìwọ náà máa wò. Gbogbo àwọn tó ń lọ ń bá sádẹ̀wọ̀ ọ̀bá wọn rí, gbogbo ẹni tó ń lọ ń kó sòrò bá wọn sádẹ̀wọ̀ ọ̀bá rí, kọ̀bánújẹ́ rí. Ilé ayé tiẹ̀ smooth lọ bẹ́ẹ̀ tí ò sì kótó kankan bẹ́ẹ̀. Ilé ayé rò lódọ̀ ẹ tí ilé ayé tiẹ̀ náà lódọ̀ kùlẹ̀ kọ̀ọ̀kan wẹ́ẹ̀ tó fi ọmọ kó wọ́n lọ ọ̀gbẹ́n tó ẹ̀kọ́ gbàgbọ́. So ibi tí mùsùlùmí ó ti mú gbàgbọ́ rẹ̀, tí ó ti mú ìgbàgbọ́ tó yanrantí, tó o bá fẹ́ lọ gba nǹkan gbọ́, tó a fẹ́ sọ fún wa níṣẹ́ pé ah, Ẹ ti bímọ, ẹ já lọ wo kádàrà rẹ̀. Àá ní ọmọ ẹ̀rí wa nu Kùránì, níbo ni ẹ ti ní awo kádàrà? Tọ́ba tí a ní kọ̀sẹ́ nínú Kùránì tá a bá ṣe é bọ̀, ní tá a bá ṣe é bọ̀ kò ní lọ́lẹ̀ Yorùbá. Ìgbàgbọ́ burúkú ni wọ́n máa jẹun, ìgbàgbọ́ rẹ̀ Kùránì là á lò tàbádìí sí ànábì.
Sallallahu alaihi wasallam.
Wàá béèrè lọ́wọ́ àfa àti ntẹ́yẹrin pé kó sọ fún ọ ibi tó wà nù Kùránì pé kó wọ́n tẹ̀yẹrin, kó sọ fún ọ náà àdìsí tó wà pé kó wọ́n tẹ̀yẹrin. Ntí ń wo tẹ̀sùbà sọ fún pé kó sọ fún ọ nù Kùránì ibi tẹ́ni tí ní kó wá máa bọ́ ọwọ́ ọjọ́ ọ̀la. Ọlọ́run sọ nínú Suratul Isra, Ọlọ́run ní wala takifu ma laysa laka bihi ilmun.
ولا تقف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. ولا
Ọlọ́run ní tẹ́ ẹ̀ bá nímọ̀ ń para, ẹ má máa sọ mọ́. So ọ̀rọ̀ ìgbàgbọ́ inú Kùránì ló ti mú jáde pé nǹkan báyìí lọ gbọ́dọ̀ di ọkàn. Ọlọ́run lọ́ba tí ń ṣe báyìí, Ọlọ́run lọ́ba tí kí lóde tó fi sọ bẹ́ẹ̀ lọ́nu súrà báyìí, Ọlọ́run ló ń pààyàn. Ìntàwà rí inú Àlùkùránì ni pé kúl ìwọ ànábì sọ fún wa pé láó Ọlọ́run ní ìwọ ànábì sọ fún wa pé law kuntu a'lamu al-ghaiba lakastathu minal khair wa ma massani dur. Ọlọ́run ní ìwọ ànábì sọ fún wa pé tó bá jẹ́ pọ́ ọba sọ́tọ̀ àní àmì kọ́ ni, tó bá jẹ́ pọ́ ọba nímọ̀ kọ̀kọ̀ ni, sọ fún wọn, sọ fún wọn. Ànábì gẹ́gẹ́ lọ́run sọ fún o, bóyá ní àmì lọ́wọ́ àánú Quran bá ń wá súrà tó wà. Ọlọ́run ní ìwọ ànábì sọ fún wa pé law kuntu a'lamu al-ghaiba, tó wá jẹ́ pé mi ànábì sọ wà ànábì mọ̀ sọ fún wa pé tó wá jẹ́ pé wọ tí mo rán gan ọba mọ̀mọ́ kọ̀kọ̀ ni, èmi lóore èmi ọba pọ̀ jù láyé, aburú kan ọba tí ṣe mí rí, táburú bá kànábì rí Sallallahu alaihi wasallam, tí aburú ṣe Suratul A'raf àbí àyà kelo 188.
Sallallahu alaihi wasallam.
So táwa bá bẹ́lẹ̀ ní sí pé ìgbàgbọ́ wa ni pé má dààmú kí lórí ọjọ́ ọ̀la pọ̀ fẹ́ lọ ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́la, ìmọ̀ kọ̀kọ̀ mọ́sọ̀pọ̀ ọmọ mọ́sọ̀pọ̀ fẹ́ wádìí rẹ̀. Mùsùlùmí gidi gbọ́dọ̀ mọ̀ yìí pé Ọlọ́run ló ní gbogbo nǹkan ẹ̀. Kí lè rí wa á ní ọlọ sínú Suratu Al-A'raf àbí àyà 188. Ẹnìkan wà tí táàpù àgbọ̀ wa, ìwọ tó wá gbé ọpọ́n yẹn kalẹ̀, àwọn àlẹ́ òmù tiẹ̀ náà wà pé ibo Ọlọ́run ti ní ká lọ wò. Ọ̀rọ̀ pẹ̀lẹ́rì ni ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀sẹ̀jà mẹ́rìí wá ni, kò sẹ́rì kò sọ̀rọ̀. Ọlọ́run ní kúl sọ àwọn ànábì sọ fún bá ń káyà jáde.
لا أملك نفسي نفعا ولا ضرا.
La amliku li nafsi.
قل لا أملك لنفسي نفعا ولا ضرا.
Ọlọ́run ní wà ànábì mo máa sọ fún sọ́tẹ̀ àrọ́fù ni o máa bá sọ fún pé la amliku li nafsi naf'an, orí kẹ ọ̀ lágbára rẹ̀ lórí ẹ̀mí ara rẹ̀ kọ́ ọ fa oore wa. Tẹ́nìkan wọn pé wọ́n kórè rẹ̀ kọ́bì kẹ́ni àbọ̀ rẹ̀ rọ̀ ní. Wọ́n ní Ọlọ́run ní wà ànábì sọ fún pé la amliku li nafsi naf'an Kódà aburú kẹsì ní ìlágbára rẹ̀ láti lè tì dáàmú fẹ́mi ara mi.
ولا ضرا.
Wà nàbí máa sọ fún wa pé wà nàbí gẹ́gọ́ la ń gbọ́ lọ́nà nàbí ọ̀làgbára rẹ̀. Ìwọ tó wá gbé rẹ̀ kalẹ̀ tó níwọ̀ lọ́mọ báwọn èèyàn móre wá, ìwọ lọ́mọ báwọn taburú dànù tí ẹ bá ti wá ìṣòro wọn ò bìyà ta lọ sọ bá ń fọ bàbá ńlá kóòdì burúkú ni táwọn èèyàn bàbá ńlá skàmá gidi ni. Má wọ kóòdì o, má wọ kóòdì o. Ànàbí tọ́lọ́run náà sì wà mùsùlùmí ni mò ń bá wí. Mùsùlùmí ó rí pọ ìgbàgbọ́ mùsùlùmí gidi à ń sọ. Ànàbí tọ́lọ́run rán sí mùsùlùmí gángan, Ọlọ́run ní wà ànàbí sọ fún wa pé o ò lè fa oore wá fún rẹ.
نفسي نفعا ولا ضرا.
Wàlá dọ́rọ̀ ànàbí alágbára rú rẹ̀ ni ṣẹ́jú rẹ̀ lọ́mọ rẹ̀ fi kú Ibrahim. Ẹ̀mí ń jáde lára rẹ̀ báyìí, ọmọ ń gbẹ kàkàkàkàkàkà báyìí, ànàbí sì ń sunkún, kò lágbára àti dá padà tẹ́mi fi bọ́ta lára rẹ̀ sallallahu alaihi wasallam. Aláwọn èèyàn kan wọ́n wá bó ń sí Ọlọ́run sallallahu alaihi wasallam, wọ́n sì dẹmọ wá àsáníyàn àwọn ọ̀dà. Wọ́n wá sọ fún ànàbí pé lóòótọ́ wọ́n wọ̀lú Mẹ̀dínà, àìsàn mú wọn nú, gbogbo nú wọn wú gbẹnu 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 gbẹnu. Wọn náà bí àìsàn báyìí sáwọn kankan wá. Ànàbí wọn ní àìsàn sí ànàbí wọn lọ bó ń kó ràkúnmí wá nínú àwọn ràkúnmí sàkà tí wọ́n fẹ́ yọ. Ànàbí bá ní ẹ kó lọ, ọba ní sàbẹ tí wọ́n ń pè ní Yasar, wọ́n lọ mójútó wọn níbi agbo tá a pa fún wọn. Sọ́rọ́ àwọn ràkúnmí tá a kó bẹ́ẹ̀ wọn, ẹ máa fún wàrà rẹ̀ kẹ́ ẹ máa mú gbogbo inú yín tó wù ní ọ̀lọ́, ẹ máa mú tọ́ rẹ̀, ẹ máa mú kíní rẹ̀. Làwọn ẹni yẹn àṣé wọn wá kógun jà Mẹ̀dínà ni ló lè ní ẹ.
Wọ́n mú ogo kinní tán nígbà walamma sahhu, nígbà tára wọn yá tán, wọ́n kọ́ pa ẹni tánàbí ránṣẹ́ yẹn pé kọ́ mọ mójútó wọn, wọ́n padànù. Sànàbí lè mọ̀ pé sóun lè ní mọ̀ kọ̀kọ̀ kọ́ mọ̀ pé wọ́n pa sàbẹ̀ òun kọ́ran lọ́bẹ̀.
لو كنت أعجب من شيء لأعجبني سعي الفتى وهو مخبوء عن القدر. سعي الفتى فهو مخبوء عن القدر.
Ó ní
لو كنت أعجب من شيء لأعجبني.
Sáyù lè fata wà ó wà màbú ńlá olè kọ̀dárù.
سعي الفتى وهو مخبوء له القدر. سعي الفتى وهو مخبوء له القدر.
Ó wà máa ní yẹsẹ̀ alifata lé òmùrí laysa yudrikuha.
يسعى الفتى لأمور ليس يدركها.
Ọjọ́ lọ gbà fọlọ́.
والنفس واحدة
والهم
منتشر. والنفس واحدة والهم منتشر.
Àfààní law kuntu ajabu min shay'in la. Tí wọ́n ní kí wọ́n fẹ́ máa ṣe ìmàlàyé pé nǹkan tí ẹ̀fẹ́ máa yà mí lẹ́nu, ní tí ó bá yà mí lẹ́nu náà ni pé sáyù lè fata.
الفتى وهو مخبوء له القدر.
Kìràkìtà ọmọ ànábì Ádámà tọmọ ànábì Ádámà máa ń sáré kàrà, mo fẹ́ dalẹ̀, mo fẹ́ síbẹ̀ tí bá tó síbẹ̀ bẹ́ẹ̀ mo tó lè ṣe. Wọ́n wà màbú ńlá òlè kọ́dàrú. Kádàrá rẹ̀ wọ́n dẹ̀ ti bá fi pamọ́, ọmọ nǹkan dààmú kìíní.
القدر.
Kí la fẹ́ dààmú lórí kádàrá rẹ̀?
يسعى الفتى لأمور ليس يدركها.
Ọjọ́ kó wọ ẹ̀kọ́ mọ́kọ́ òfin máa ṣe bísínẹ́sì ẹ̀ lọ jẹ́jẹ́, tó bá kó lọ bìkan tí wọ́n bá gbọ́ ọtí ẹ̀ bọ̀ nìyẹn o. Yẹ̀sí alifata ni òmùrí.
ليس يدركها.
Àfààní ọmọ nìyẹn dẹ̀ máa sáré, a máa sáré, yóò máa sáré ní òmùrí
ليس يدركها.
Fáwọn àlámọ̀rí ọ̀rọ̀ kan tó jẹ́ pé ọkàn ń sáré ní ọwọ́ rẹ̀ ò lè bá a. Ayé kẹ̀kẹ́ kọ́ ní ìṣe ọ̀gbàgbé ẹ̀. Ayé ni ò jẹ́, àwọn ayé ni, àwọn kìnnì kan ni àwọn ayé gan ti bí sí i. Owó epo ló tó fẹ́ wọ̀n yìí. Ayé gan kálukú náà tó ń wọkọ̀ kíní. Wàhálà Nàìjíríà gan ọ̀já àwọn àjẹ́ gan, àwọn àjẹ́ ti strike.
يسعى الفتى لأمور
Ìwọ ló ń ṣe rẹ̀.
ليس يدركها.
Ìtí òjò látùjọ ní bó ṣe ń tojú bọlé nǹkan ni wọ́n ń fẹnu pèsòrò fún ọ ni. Tó orí tó dé tó so ìmọ̀ mi fọ kódà bọ́ ọ lálàá tí ẹ bá bọ́ ọ tú àlá sí òun náà ni ó sì máa jẹ́ nínú ìgbésí ayé ẹ̀. Ọ̀rẹ́ tó gbé lọ nǹkan tó gbàlà lọ bá tọ́jà pé kò tí ì jẹ àárọ̀ tó ní àìsòro níwájú yóò wà lẹ́ ò ti ní sòro bó ṣe sọ ó ti ní.
يسعى الفتى لأمور ليس
Àìmí kọ́ ọmọ sọ yẹn, ànábì ló sọ bẹ́ẹ̀ fún wa o. Ànábì ló sọ pé tí ẹ bá ti tú àlà sí báyìí, èèmọ̀ tọ́lọ́run so má làlá ni pé ẹni tó gbé lọ báyìí tó bá kọ́ tu sí báyìí náà ni ó rí bẹ́ẹ̀. Tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀ sí ọ̀nà àdánwò àwọn ní àbàbà rí náà, àbá ti sọ bẹ́ẹ̀, àbá kọ́ lọ sọ bẹ́ẹ̀, èèmọ̀ tí ń bẹ lára àlá ni.
يسعى الفتى لأمور ليس يدركها.
Ọkẹ́ máa sáré bá náà ni nítorí wọn bá lọ wà nínú àkọọ́lẹ̀ rẹ bọ́ọ̀ sáré yọ wà bọ̀. Yẹsẹ̀ alifata.
يسعى الفتى لأمور ليس يدركها.
Ṣùgbọ́n wà náfùsù wahidatun.
والنفس واحدة.
Ẹ̀mí kẹrin la kúkú ní. Ṣùgbọ́n tá à ń dìsẹ́ mi lọ fọ́nká. Mo fẹ́ dàgbà, mo fẹ́ dàgbà.
والنفس واحدة والهم
منتشر.
Ànábì ọmọ wọ́n sì tún pa Yàsáàrù làwọn ẹni bá jí ogun ràkúnmí kó lọ. Kódà nígbà wọ́n pa Yàsáàrù yẹn, wọ́n kàn sọ́mọ́ lójú ni. Wọ́n wá jíra sànàbí lè ní máa kọ̀kọ̀ lọ́lọ́run fi sọ pé wà nàbí máa sọ yí pé lá amúlékúlé náfúsí náfọ̀ àwọn wà ládọ́rọ́. Àtòrí kẹni o, àtàbúrú kẹni o, ìyìn lè forí wá wà nàbí sọ pé ò lè forí wá sínú ìgbésí ayé ẹ fúnra rẹ tí ọba sí ní tèmi Ọlọ́run kọ́ lẹ̀. Bákan náà o sì lè ti aburú kan dànù láyé, Fúnra ara rẹ tí ó bá sínú tí mo lóòrì tí dànù.
إلا ما شاء الله.
Síbẹ̀ yìí náà sáwọn tó masha Allah, àyàfi tèmi Ọlọ́run bá fẹ́.
ولو كنت أعلم الغيب لاستكثرت من الخير.
Ọlọ́run ní wà nàbí wàá ṣàlàyé fún ẹ pé tó bá jẹ́ pé ọba òun máa kọ̀kọ̀ ni, ìwọ lórí rẹ yẹ kó pọ̀ jù láyé.
من الخير.
Tó bá ìwọ lórí tìmọ̀tìmọ̀ pé ibi tí mò ń lọ yìí, wọ́n pọ̀ mọ́ sẹ́mi ni mọ̀jẹ̀ ràn lọ, ó sì ní ràn lọ. Ibi tí mò ń lọ yìí, wọ́n ṣe gbá ni, ó sì ní ṣe mọ́. Ṣùgbọ́n nígbà tí wọn náà mọ̀ mọ́ kọ̀kọ̀, ó gbé gbèsè náà ní, ó gbé gbèsè báyìí, gbèsè tó wá gbé báyìí, kádàrá ọkàn dìbọn bẹ́ẹ̀ ni.
وما مسني السوء.
Wà máa mẹ́sàn-án yẹ so aburú kan ọ̀bà tí kàn láyé mọ́, tí wọ́n ti mọ̀ kí nǹkan bá ṣe lọ́la, á sì change ẹ̀, irọ́ ni.
إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
Ọlọ́run ní wà nàbí máa sọ fún wa pé ọ̀jẹ̀ nǹkan kan ju pé ọkàn wà jẹ́ olùkìlọ̀, bákan náà ó sì wà jẹ́ tí ó wà fún yẹn ní ròdùnú pé ẹ ń bá ṣe dáadáa ní tí ọba ni ó bó ṣe wá jólùkìlọ̀ tọ́jọ́ wà sí un, kò ní pé kí gbèsè ayé rẹ kó dáa, kò ní pé kí gbèsè ayé rẹ kó má dáa. Ní tó wà nù kádà rẹ nù aburú yọ bọ, ní tí ó bá sí mẹ́nu aburú kò lè bọ́. Kì í ṣe pé torí pé òjíṣẹ́ mi wà ní ìfaburú kan rárá o, kọ̀tán ńgbà náà ti ní kànáà bí gẹ́gẹ́ tọ́jọ́ ga wa. Ẹ dákun, sọ wáyé káàfà kó gbégbá pé òun fẹ́ máa báwọn èèyàn tẹ̀yàn rìn sí báyà kọ́rin là mú wa, ìwọ mú tiẹ̀ wá ní tá à ń pè nígbàgbọ́ gidi. Tẹ́yìn ọba táàpù ẹ̀sẹ̀, níbo ni ó ti táàpù ẹ̀? Inú Quran àti Sunna. Gbogbo ń tẹ́ bá ní ẹ ń ta ní sí ànàbí ni, ń ta ní sí kìnnìkan ni, tí èsì ń tọ́lọ ní ká ní dàdí ọ̀kan rẹ̀ tó ọ̀rẹ́ rẹ̀ náà Al-Quran, tó ọ̀rẹ́ rẹ̀ nù Sunna, àdì ọ̀kan rádaràda ni, torí pé ẹ̀sìn ni. Ọlọ́run sọ fún anáàlú Quran Karim inú Suratul Maida, Ọlọ́run ní al-yawma akmaltu lakum dinakum.
اليوم أكملت لكم دينكم.
Níjọ́ táyà ń sọ̀kalẹ̀, ijó Àràfà ni, àájì kẹta nàbí ìṣe láyé. Ọlọ́run ló ní yìí o,
أكملت لكم دينكم.
Mo ti pé ẹ̀sìn yín fún yín báyìí, gbogbo ń tẹ́ gbàgbọ́ ń bẹ́ẹ̀ ó ti complete. A jẹ́ pé níbo ló ti complete? Àyà Kùránì lọ́ọ́ máa wò ń bẹ́ẹ̀. So ẹ̀rí ìgbésẹ̀ àkọ́kọ́ nu jàmáà, tá a bá fẹ́ tó gbàgbọ́ wa sí, tá a fẹ́ kọjá wípé ntáyé ń ṣe ìní ó kò bá wa, ìgbàgbọ́ tó yè kooro fún mùsùlùmí, ibi tá a ti máa mú ni Quran àtàdís. So ìtumọ̀ ẹ̀ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa tó ní sí pẹ̀lú àkìdá, pẹ̀lú ìgbàgbọ́ náà Ọlọ́run, àfi ká mú nínú Quran àti Sunna. So ẹlẹ́ẹ̀kejì mẹ́rin ni pé tá a bá wá mú nínú Quran àti Sunna, a tún gbọ́dọ̀ gbé ara àgbọ́yé wa yẹn, á wò kébò làwọn sàábé ṣe practicalize ẹ̀ àti gbogbo àwọn tó tẹ̀lé wọn, tí ẹ tẹ̀lé àwọn sàábé, báwọn sàábé ṣe gbọ́ yé òun làwọn náà ṣe gbọ́dọ̀ gbọ́ yé, torí ṣe ju wọn ló fi sọ̀kalẹ̀, àwọn ní ẹ dẹ̀ practice ẹ̀. Ní tí wọn ò bá apply nínú ìtumọ̀ àyà Kùránì mọ́, apply rẹ̀ ńgbà tó wá lẹ́yìn. Bákan náà, á rí wípé ní tí Kùránì bá dákẹ́ ń bẹ̀, tí ó sọ̀rọ̀ ń pa rẹ̀, àwa náà ṣe kí ni o, á dákẹ́, á dákẹ́. Ẹlẹ́ẹ̀kejì, tàbí téèyàn bá gba lákọ̀ọ́kọ́ ìgbọ́, òun náà ni pé ìgbàgbọ́ tó yè kooro, quality tá àkọ́ rí mẹ́ ni pé yóò máa wá látinú alukur'an àti sunna. Kí lè èrè ǹjẹ́ téèyàn ó rí bẹ́ẹ̀ o? Èrè ǹjẹ́ téèyàn ó rí bẹ́ẹ̀ ni pé yóò la mùsùlùmí kúrò, yóò protect mùsùlùmí kúrò níbi àwọn àṣìṣe àbí yẹ̀gẹ̀rẹ̀ kó lójú ọ̀nà tọ̀tọ̀, torí pé ibi tó ti ń tàpù nǹkan tiẹ̀, federal capital ni, inú Quran àti sunna ni ti ń tàpù ẹ̀. Ṣùgbọ́n téèyàn ọba ti lè tẹ̀lé àkọ́kọ́ yìí, tí ẹ bá nu o. Bákan náà, àǹfààní kejì tá a rí jẹ́ ń bẹ̀ ó ní pé tó bá jẹ́ pé ibi tí gbogbo wa ti ń mú àgbọ́yé wa ní Quran àti sunna, ìyẹn gan ni ó bí unity. Gbogbo bá ṣe ń pariwo tí wọ́n mọ̀ fáwọn àfáàní topic unity, káwa mùsùlùmí ká ṣọ̀kan, bó lè ṣe ní àṣọ̀kan, ẹnìkan ló ń fẹ́ lo tó wà nù Kùránì, ẹnìkan ní tíṣe òkè mú wa lòun ó lò sáwa lè ṣọ̀kan bá ihun tó lè mú àṣọ̀kan gan ni pé àrùjú ilal kitabi wa sunna. Kámọ̀ kébì kan náà gba ti ń tàpọ̀ ọ̀rọ̀ wà lẹ́kọ̀ọ́ ní sí wàhálà ṣé dáyìn fẹ́ ṣe ní mẹ́rin wá nù Kùránì, mo sì mẹ́rin wá.
Ọ̀rọ̀ wa ti kọkọ̀ wá in tó lè sọ ẹnu wa dọ̀kan, òun gan ni kíkà padà sí di Kùránì. Ṣùgbọ́n eléyìí dì sáyẹ̀sì tí ẹ lọ́tọ̀, oníṣẹ́ karambà ní kan lọ sọ fún un. Eléyìí náà tó wọ́ bẹ̀, oníṣẹ́ karambà ní kan lọ sọ fún un. Eléyìí náà tó wọ́ bẹ̀, oníṣẹ́ karambà ní kan lọ sọ fún un. Awálé wo lànà bí sọ oníṣẹ́ ṣé karambà ní tó ń da akọ nísìn, ṣé wọ́n ṣépè fún ànàbí bẹ́ẹ̀ ni? Ṣé bá ọmọlẹ́yìn ànàbí náà ni? Àwọn ní ṣé karambà ní wọ́n rán sí a ni? Ṣé tí ìwà sẹni Ọlọ́run ni? A sọ pé wọ́n ṣe ní Ọlọ́run sẹ́, àní òfin ẹ̀ lẹ̀ bí máa jẹ́ ni Ọlọ́run, àwọn ní ẹ mọ̀, bí wọ́n jẹ́ ni Ọlọ́run, àwọn ní ẹ mọ̀. Ṣùgbọ́n ẹni tó dára lójú pé ń lọ́lọ́run rán wa, kí ó tà fi lè gbọ́ sí lẹ́nu, ká sì lọ́nu Kùránì, ká lọ ọ̀dọ̀ tiẹ̀. Ẹnìkan ní aṣọ báwọn, ẹnìkan ní ara òun ò tẹ̀lé sáwà sọ̀kan, á lè sọ̀kan báwọn. In tó lè mú aṣọ kan tẹ́ ẹ bá fẹ́ unity, ó ní pé ẹ jẹ́ á padà ìgbàgbọ́. Ọ̀rọ̀ ilé kú lọ́rọ̀ ákírun agbáwẹ̀ ákírun ìrun arìnrìnàjò mọ̀lẹ́dẹ́kù mẹ́rin kí máa kíráká méjì tí máa já rìnrìn àjò àǹkàrí ní má dínkù máa kí pé ní egbélé ọmọ fàájà. Ṣùgbọ́n ìgbàgbọ́ wa, ìgbàgbọ́ lánìí sọ́lọ, èwo lánìí sànàbí, èwo lánìí sáwọn mọ̀lẹ́kà, èwo lánìí sójú ọgbẹ́ ẹ̀ka mọ̀, irú bó la sí ni tí tabala nígbàgbọ́ sànàbí, kí ni ìtumọ̀ rẹ̀? Gbogbo àwọn nǹkan yẹn á lọ mú níbì kan náà. Tó wáyé pé ibì kan náà láti ń mú ni kò ní síjà. So a jẹ́ pé tá a bá gba pọ́ìntì àkọ́kọ́ yìí, àwọn nǹkan tá a kọ́kọ́ rí lára nǹkan tá a mọ̀ pé ìgbàgbọ́ gidi ni tó yè kooro, òun ni pé kí ni o kọjá ta òkè fi yà, ìyẹn ni ó wàá so wá pọ̀ tí ó dẹ̀ ọkàn. Ẹlẹ́ẹ̀kejì nínú tá a rí lára àgbàgbọ́ Islam tá a rí pé àdìọ́kàn gidi nẹni ní, òun náà ni àlegọ̀ ìbíyà. So ìtí ẹni àgbàgbọ́ nù tẹ́ni àdìọ́kàn yìí, ọ̀gọ̀ọ̀rọ̀ rẹ̀ ní tá a fojú rí. Tọ́ba tí wọ́n ń lórí pé tọ́ọ̀ bá fojú rí nǹkan ò lè gbàgbọ́, ò lè jẹ́ mùsùlùmí. Torí ẹ̀wù kejì tó gbọ́dọ̀ wà lára àgbàgbọ́ tó yè koro tó múnádóko ni pé n tó ò fojú rí lọ́ gbàgbọ́, gọ̀ ìbíyà ni, ò fojú rí wàdẹ́ gbàgbọ́. Gẹ́gẹ́ bí kíni? Gẹ́gẹ́ bí àmàlẹ́kà, Ọlọ́run ó gba dé padà, àlìjánnà ni ó, iná ni ó. Gbogbo àwọn nǹkan yìí ńlá gbàgbọ́. Àwọn nǹkan tá a wá láàfojú tá a lágbàgbọ́ yìí, àwọn àfáà ní tá a bá ní a fẹ́ gbàgbọ́, àwọn kan bẹ̀rẹ̀ tó yẹ pé ṣé yóò wá tako làákàyè àbí ò ní tako làákàyè? Ṣe rí làákàyè tí ó múnádóko ńlẹ̀yàn ọmọ rò pé ogun tọ́lọ ní agbàgbọ́ ọ̀tàkù wà lẹ́kọ̀ọ́ tako làákàyè. Làákàyè yẹn ni ọ̀yà múnádóko, nǹkan yà sí làákàyè yẹn ni. So àwọn nǹkan tá a wá ní wọ́n ní àgbàgbọ́ yìí, ta ni wọ́n ní ká gbàgbọ́ tá a fojú rí? Bó o láṣẹ wá mọ̀, a fojú rí, bó o láṣẹ mọ̀? Àwọn láàmọ̀ pẹ̀lú ẹ̀rí tó bá wá láti inú Kùránì àtàdísì náà ni. Ẹ̀rí tó bá wá láti inú Kùránì àtàdísì náà láàfin mọ̀. Tí Kùránì bá sọ pé nǹkan báyìí wà, kódà kó má fojú rí ọgbà, kódà kí ọba àmọ́ mọ nǹkan yẹn, ọba àmọ́ lè máa ní fílì rẹ̀, wàá gbàgbọ́. Bí àwọn àpẹẹrẹ tánàbí sọ fún wa pé káyé ó tó parí àwọn nǹkan báyìí ó ṣẹlẹ̀, ó gbàgbọ́ ni o. Sẹ́yìn pé nínú àpẹẹrẹ káyé ó tó parí, ànábì kàákàákàá ilẹ̀kùn ìyà sàárè, àwọn gbàgbọ́ ìyà ń bẹnu sàárè, ìkẹ́ ń bẹ́ ń bẹ́, ìgbédìde, ìpéwò ẹsẹ̀ kágbọ́rí afárásìrà àti kọjá, àlìjẹ́nnà àti iná. So ẹlòmíì wà lè sọ kẹ́ nǹkan tí ẹni àgbàgbọ́ yìí, ìgbà tá a fojú rí, àwọn olóyìnbó sọ pé sin is belief. Níta máa fojú rí lẹ́yìn máa ń gbàgbọ́. Ẹ sì sọ fún akọ́lọ̀ ń bẹ tá à ní fojú rí, ẹ̀hẹ́n, free thinker ní àbí wọ́n wò pé ayé kan wà by nature, kọ̀ọ̀tà yẹn kan tó dáa. So because Ọlọ́run yẹn dà á rí náà, àlìjẹ́nà yẹn dà, àwọn afẹ́yẹ́ kẹ̀dẹ̀ máa ròyìn fún yín pé kíní kan bẹ ọlọ́mọ gẹ́lẹ́ ìjọ ẹ̀kíjẹ́ kan wà. Níta ẹ̀rí tẹ́ ẹ̀dẹ̀ wà gbà bẹ́ẹ̀, á wà sọ wọ́n pé òní làákàyè. Tọ́ba ló ní làákàyè wa náà sọ pé ànígbà ọ̀hún tìgbà tọ́ba mú làákàyè yẹn jáde, tọ́ba lè mú làákàyè yẹn jáde bẹ́ẹ̀ látúgbà pé oní làákàyè, ìwọ gbà pé oní làákàyè, àdẹ̀fojú rí làákàyè yẹn, ọ̀wá ní ó dẹ̀rẹ̀ ká fojú rọ́lọ́ nǹkan tó gbà pé ń bẹ láíláí. So ẹnìkan ó fẹ́ bá àfa kan ṣe, àfa kan fẹ́ bá wọn ṣe dìbéètì láyé ìjọ ni o, láyé ìjọ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́, láyé ní àwọn sẹ́ńtírì tó dáa. Ẹnìkan ní òsì ti ń jọ́ lọ́n, àáfà ẹ̀sìn ní Ọlọ́run wà, wọ́n wá jọ mújọ́ pé dìbéètì ó wáyé. Àfẹ́sìn wa àti lóòdì kejì lòun ó sì ti wá, ọkọ̀ ojú omi ní ọwọ́.
Àfáà mọ̀ọ́mọ̀ pẹ̀ débẹ̀, ọpẹ́ débẹ̀. Nígbà tí ó yọ lọ́ọ̀kan, kálukú ẹ kódà àwọn èèyàn tẹ̀ ti fẹ́ máa lọlé, àwọn kan ti lọlé gan. Làbá bá ń sáré bọ̀ girigirigirigirigiri, ṣé ẹ bínú? Wọn ni àti wò pé sẹ́fẹ́ ní Ọlọ́run wà ní ẹ ti sá lọ́n ti yín nù. Àfáà ní bá ń kọ̀ ṣẹ́rí. Nígbà mo débi tí mo ti fẹ́ wọkọ̀ ojú omi níbi ìlú wa, tí màá ti wọkọ̀ ojú omi tí ó gbé mi wá bì, mo bá débẹ̀ ní ìbábọ́kọ̀ kankan lẹ̀ káà. Ibi mo ti wá ń para pòrò pòrò pòrò, mo kàn rí kíkẹ́ lọ́ọ̀kan ni nígi ń bá wó, lọ́ba gera rẹ̀, ó kun rẹ̀, ó sì sọ̀rọ̀ ẹ̀ di pákó, lọ́ba kan rẹ̀, lọ́ba sọ̀rọ̀ ẹ̀ dọ́kọ̀ ojú omi, lọ́ba bọ́ sẹ́gbẹ̀ẹ́ odò, ló mo bá bọ́ bẹ́ẹ̀. Ó ní mo gùn débi ẹ̀ má bínú tó jẹ́ ń pẹ́nu. Ah, àwọn Yorùbá ní inna lillahi wa inna ilaihi raji'un. Odidi àgbà àfà tó fẹ́ ṣe wáàsí fún wa, tó wá jẹ́ pé àpò oró lọ́kọ́ jálẹ̀. Ah, irọ́ white lélẹ́yìí ṣé wù. Ah, la ilaha illallah. Kí ló dé tí kò rọrùn ni? Wọ́n ní ah, bó o ní kí ó sì gé rẹ̀, tí ó sì kun rẹ̀, tí ó sì kan rẹ̀, tí ó sì sọ̀rọ̀ ẹ̀dọ́kọ̀ ojú omi láì jẹ́ pé káfíńtà kan ní ọ̀kan. Ṣé wù ẹ ti múlẹ̀ àjòpọ̀ lélẹ̀. Àfà bá ní ọ̀dà náà jábọ̀ bí dìbẹ́tì wọn bá ní kílẹ̀ rí yín pé àfà ní ọ̀rọ̀ ti sọ rẹ̀ síbẹ̀yìn ọ̀gbà yìí pé ọkọ̀ ojú omi ó lè kan rẹ̀, ó lè sọ̀rọ̀ ẹ̀dínkì tí ọkàn rẹ̀ tí ó ṣe gbogbo ẹ̀. Ọkọ̀ ojú omi gbọ́dọ̀ lẹ́ni tí ọkàn, ìwọ tó ń sọ̀rọ̀ náà gbọ́dọ̀ lẹ́ni tí ọ̀dọ̀ tí wọ́n bá gbá tó bá ti gbà yìí pé ọkọ̀ ojú omi ò lè dáwà bí bóò ní wọ́n tó wá ń sọ̀rọ̀ ó ṣe ọkọ̀ ọ̀dá wà tí ò ní sẹ́nìkan tó rọ, ẹnìkan ló rọ wá. Ta ló sì rọ wá? Allah. Ọwọ́ àfojú rí o, ò fojú rí o, o ti rí sí ọwọ́ rẹ.
وفي كل شيء له آية، وفي كل شيء له آية تدل على أنه الواحد، تدل على أنه الواحد.
Kódà kó o lè bá a mọ̀ yìí pé n tá à ń sọ yìí ká gba ìmọ̀ kọ̀kọ̀ gbọ́, àfi tó ọ̀bà sí Kùránì lọ́wọ́ bẹ̀rẹ̀ ló ní rí. Ńgbọ́ ntọ́lọ́run fi bẹ̀rẹ̀ lẹ́yìn Fatia Sọ́tìlì Bákọ́rà, ọlọ́ni ọ̀sàsì wàlímọ̀ Alif Lam Mim.
Alif Lam Mim.
Zalikal kitabu la raiba fihi.
Zalikal kitabu la raiba fihi.
Gbogbo ẹni tó máa ń ṣe wàlímọ̀ tí a ń ka ìtọ́kànnù o.
Hudan lil muttaqin.
Ọlọ́ni sẹ́ rí Kùránì yìí, ọ̀nà máa mọ̀ ní.
La raiba
Kò sí iyèméjì ń bẹ, ọ̀nà àmọ́ ló jẹ́ gbogbo ẹni tó bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run wá láwọn olùbẹ̀rù Ọlọ́run tó jẹ́ mùsùlùmí re.
Alladhina yu'minuna bil
ghaibi. Àwọn tí ẹ gba kọ̀kọ̀ gbọ́, kọ̀kọ̀ ńlá wá ń sọ ìgbàgbọ́ Ọlọ́run. Àwọn tí ẹ gba kọ̀kọ̀ gbọ́ tí wọn ò fojú rí. Àsìkò tó lè dólùwẹ̀ ó rí i pé ńgbà tá a fẹ́ sọ̀rọ̀ pọ̀ gba kọ̀kọ̀ gbọ́ ní ìsìn àtúmọ̀ ọlọ́run Kùránì ìtẹ̀yìn ń gbàgbọ́ òun tẹ̀ lọ́ ń para rògbò sí di sàárè. Ẹ sọnù Kùránì tó wà pọ́lọ̀ tí ní ẹ lọ dúró tó kù lọ́rùn. Gbogbo ibi tẹ́ ń kọ lẹ́tà sí wọn, gbogbo àkọsẹ̀jáde rẹ̀ tó fẹ́ máa wò sọ ibi tó wà nù Kùránì tó lọ́run ti ní pé ẹlòmíì ò ní. Ọlọ́run gan sọ pé bẹ̀rù Ọlọ́run lẹ́ẹ̀kan kó bẹ̀rù ayé lẹ́ẹ̀mẹ́wàá. Níbo ló wà? Ó ń sọ kú sọ kó mú wá kó bẹ̀rù ayé. Kí wọ́n lọ́n dá ẹ́ta ọkọ̀ láwọn àjẹ́ lọ́wọ́ ni. Níbo lọ́run ti sọ bá ń fún ọ? Àdìsí Yorùbá tí ò ní pìlẹ̀ kẹ́kẹ́, ọkọ̀ ayé láwọn àjẹ́ lọ́wọ́ lọ́wọ́ ni wọ́n máa da ayé rú àbí. Ẹja wọ́n bí àpọ̀n tí ó yọ kẹ́ ẹ gbomi lákaná. So tí ẹ báyìí, Ọlọ́ni alladina yu'minuna bil ghaib, àwọn tí ẹ gba nǹkan tí wọn ò rí gbọ́, ní táàrí pọ̀, táàrí ọ̀pọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, kákó lórí eléyìn. Ẹlẹ́ẹ̀kẹta, torí pé akàfẹ́ lè ṣe foundation káwa máa bọ́ síbi àwọn nǹkan míì láti jọ́ mẹ́jọ lọ. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ òun ni pé ìgbàgbọ́ tó yanrantí yóò ní àṣùmọ̀líyà. Ṣé ẹ rí àkìdá táwa ń sọ, ìgbàgbọ́ tá à ń sọ yìí, wàláì ó kó gbogbo àwòrán ìgbésí ayé rẹ pátá. Kò sí dáhùn pé ẹ̀ ń sẹ́ rí ìgbàgbọ́ tá à ń sọ yìí, ọláwọn agbára kan tó lè lọ́nù ìgbésí ayé, ọláwọn agbára tí ò lè lọ. Ní tí wọ́n ń pè ní ìgbàgbọ́ ọ̀tọ̀ lọ́hùn, ìmánì tó yanrantí sórí ntẹ́yìn gbàgbọ́ ló fi jẹ́ pé Kálukú ní eré àkọ́kàn. Ẹni tí ó bá jẹ pómi ló mú tí ń bọ, yóò máa ní pé bùkátà tó bá jẹ mọ́ mi, òun nìkan ni eléyìí lè gbọ́ o. So, omi tó sì mú náà ní omi tó mú, tí èèyàn bá ti pé èèyàn bá kò sí ẹni gbogbo téèyàn bá ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, wàláhì ìwọ Ọlọ́run máa protect ẹni o. Tó o bá ti lè mú nǹkan kankan tó ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, wàhálà ò lè bọ́ ń bi wàhálà rẹ̀. Ládùúgbò bìkan Ìbàdàn, wọ́n mú ni wọ́n láwọn bọ́ọ̀gùn báwọn ò lè ṣe jí rímù táyà lọ́nu ọjà, rímù táyà tírélà ní à ń bọ ẹ̀yẹ́ pẹ̀lú oògùn. Wọ́n tó wá ń ṣe mítìn padà pé káwọn ọ̀dáwó káwọn lọ ra rímù míì ní géètì. Ṣé ó lè jọ́ lọ́n Ọlọ́run òótọ́? So ó lè jọ́ lọ́run òótọ́ kí wọ́n jí lọ, wọ́n jí Ọlọ́run lọ. Sọ́lọ́run ṣe é jí. Tẹ́ ẹ bá pariwo ní ìsìn fún gbogbo ẹni tí ń bọ nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ẹni tó mú igi tí ń bọ, ẹni tó mú irin, ẹni tó mú gbá, ẹni tó mú àwo, tó ń lọ pé ní ń pè lọ́rùn rẹ̀, tẹ́ ẹ bá sọ pé lọ́la o, à ń bọ̀ àwọn bọ́lọ̀ yín jà, ẹni wọ́n ẹ ṣe wá bọ́lọ̀ àwọn jà, ìwọ lọ́mọ dààmú lórí Ọlọ́run rẹ̀, ìwọ sọ pé ọ̀fẹ́ bọ́lọ̀ ti àjà. Wàláì, ẹ ń bá bọ́ta gan tó bá fẹ́ lóun ṣe fẹ́ ṣe protest, á sọ fún kórìí rẹ̀ ti dàrú pé àyìnká mú ọ níjọ́ lọ́dọ́lọ́run. Gbogbo tẹ́ bá sì ń sìn lẹ́yìn Ọlọ́run tó bá yàtọ̀ sọ́lọ́run, wàláì ẹ̀ lé nífẹ̀ẹ́ kan, ẹ̀ lé nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀yin ẹjẹ́ á sọ pé ntẹ́ ń sìn ní ọ̀pá yín, ntá wà ń sìn ní kọ́pa wá, Ọlọ́run làwa ń sìn, ntá wà ń sìn ní kọ́pa wá. Ìwọ tó bá ń bọrin sọ pé ntó ń sìn ní kọ́pa ó sọmọ ọ wà máa kà wọn ìran oríṣiríṣi tó lè ti bi irin wá, wọ́n lè yìnbọn mọ́ so mọ́tò lè gbọ́, ó lè jẹ́ tírélà, ó lè jẹ́ so kò sí ní tí ọlọ́bẹ̀ àdá wọ́n lè sọ pa. Ẹ má jẹ́ pómi lọ́ba mú Ọlọ́run náà ní kọ́ pa. So àmùtọ́lọ́run rẹ̀ bá pa, ṣùgbọ́n náà bí kà ní kó mi máa gbé lọ, so kò ní sáré nu. A jẹ́ pé tó ń sìn tó nífẹ̀ẹ́ sọ́lọ́ wa nu, sọ́lọ́ nu. Wàláwó kánà rọ̀bán kánà yẹn náà nafsahu.
ولو كان ربا كان يمنع نفسه.
Tí ẹ mọ̀ tábà tiẹ̀ wá ń bẹ́ lómi tí èsì mùsùlùmí bí àwọn nǹkan yìí, ká tó wá bá yàn fúnra ẹ lọ́lọ́ bu yèèpẹ̀ wá, àfà ó sì lọ́ọ́ bu yèèpẹ̀ wá, oko inú gbá, oko inú pátákó kan, ọwá ló ń tẹ̀ yèèpẹ̀ tó yẹ kó màá rẹ lè yí dànù sẹ́yìn ló fi rí na.
ولو كان ربا كان يمنع نفسه.
Ẹ̀yà àjọ bó ṣe rẹ̀ yèèpẹ̀ dáadáa ń gbà kí kọ́kọ́ mọ́ dàgbà kọ́ ló máa mọ tẹ́yẹ rí o.
ولا خير في رب نعته المطالب.
Ṣé ẹ mọ̀ nígbà tí àdàgbà yọwọ́kọ́wọ́ nù, ẹni tí sọ pé òun wo nǹkan, tí sọ pé òun wo nǹkan, ṣé gbogbo tá à ń sọ ní ìsìn tó o bá ti lè mú ẹ̀rí rẹ̀ wá nù Kùránì àti Súnà tí ẹ ti bọ̀. Àfáàwá kan kọ́lọ́mà ní sàlékún dáadáa wọn, àfáàwá fọlọ́nsọ, wọ́n ṣe wáàsí kan rọ̀lẹ́, wọ́n ní nígbà tí èèyàn bá gbogbo tẹ́ máa fi pa àwọn èèyàn lẹ́ni Ọlọ́run, ìtẹ̀yẹ tó yẹ pé téèyàn bá gbọ́ gan, èèyàn mọ̀ ká bàbá yìí lè ọ̀gbọ̀rọ̀ jẹ́ ní ọlọ́ẹni ibi ni ọkọ máa lọ pé nígbà sẹ́wù, nígbà àbálágbájá tó wò lùkà báyìí, iná kan lọ́mẹ̀ ni wọ́n ju ọ̀sán òkun síyẹn lẹni máa ń júyàn òkun ẹ̀tọ́ ní àwọn wàlíyọ̀ Ọlọ́run.
آمين.
Nígbà àbálágbájá ranjú mọ́ lágbájá báyìí, ọjà bọ́ kú ni wọ́n ní àwọn wòlíì Ọlọ́run, ṣé wòlíì Ọlọ́run ní máa ranjú mọ́ yàn téèyàn jábọ́ kú? Wọ́n ṣẹ́jú pààyàn. Níbo lànàbì ti ṣẹ́jú pààyàn? Níbo lànàbì ti mọ́dìdí náà lù kan lọ? Sọlá rẹ sọlá. So but Yorùbá láìkì ẹ̀tẹ̀ jẹ́ pé àwọn bàbá nú o, no go area. Tí àwọn bá ní káyé èèyàn bàjẹ́, Ọlọ́run ní láti sọ fún ọ pé ànábì gan Ọlọ́run ní kò lè mú nǹkan kan wá, kò lè mú nǹkan kan láoore wá fún rẹ̀, kò sì lè taburú kankan dànù. Bọ́ọ̀lù ẹnì kó sì á gbọ́n gbọ́ ẹ̀mọ́ ayé tá a wà yìí, ẹni tí wọ́n bá lòun bọ́ sọ́wọ́ ẹni tó gba pẹ̀lú ọ̀rọ̀ pọ́ fẹ́ sọ ní tí ó ṣẹlẹ̀ lọ́la fún ẹni yẹn ló lu kojú olóṣì gọ̀jù láyé. Tó ọba tó wá wà ìwọ àtọ́lọ́wọ́n bá rẹ ò lè bọ́ lọ́wọ́n bá rẹ sọ̀rọ̀, ọ̀sẹ̀ wa ń wádìí àkọsẹ̀jáyé kẹ́kàkí, ìwọ lọ́mọ mọ́ bọ̀ wọ́ o. So mẹ́tẹ̀ẹ̀ta yẹn òní tá a gbọ́dọ̀ rí lára àgbàgbọ́ tá a fi mọ̀ pé ìgbàgbọ́ ilé ìgbàgbọ́ tó yanrantí ni. Tẹ́ bá wá wo nǹkan mẹ́ta táwọn èèyàn ń gbàgbọ́, ẹ rí i pé kò lè kó mẹ́tẹ̀ẹ̀ta sínú. Tí o bá ti kó mẹ́tẹ̀ẹ̀ta sínú, a jẹ́ wípé ìgbàgbọ́ burúkú ni. Ìgbàgbọ́ burúkú. Ẹ lọ wo gbogbo táwọn èèyàn ní ládé ọ̀kan tí wọ́n fi ń pera wọn ní oríṣiríṣi ẹ̀yà nínú Islam. Wọn ò mú ìgbàgbọ́ yẹn níbi ọ̀nà nǹkan mẹ́ta ò sí rárá ìgbàgbọ́. Tàòkìfíyà ò sí mbẹ̀. Kò sí tàòkìfíyà pé inú Kùránì àbínú àdìsí ìlà ti mú nǹkan yìí. Tẹ́ bá ti ń gbé padà síbẹ̀, Wọ́n máa yọrí bọ́rọ́ ni pé kí la burú ṣe bá àwọn bàbá, àwọn bàbá, àwọn bàbá wo kí àwọn bàbá níta irọ́ sì ni, wàláhì irọ́ ni. Àwọn bàbá tẹ́ ń dá kọ́ tẹ́ mọ̀ wá pariwo pé ẹ àwọn ọ̀dọ́ sìn ẹ̀rí nǹkan wọ́n bá sí àwọn bàbá tànà jẹ́, àwọn bàbá tànà wọ́n lẹ̀ gbọ́dọ̀ kàwé. Sẹ́yìn náà bàbá tànà dó lórí nù kí ló ti kálukú yín fi rán ọmọ yín lọ skul ẹ̀ ṣe ẹ̀ bá sí àwọn bàbá tànà jẹ́ báwọn. Àwọn bàbá tànà gbà pé ń tọ́ wá lọ kàwé, wọ́n gbà pé kódà àlìkámà rẹ̀ gan wọ́n gbà pé ó sọ kálukú yín ọ̀ràn tí àwọn bàbá bẹ́ẹ̀ mọ́ o, ẹ̀yà lọ ń kàwé. Àwọn bàbá sì ní téèyàn bá ṣègbéyàwó ẹbọ tó màálù ní ẹ fi máa ń kunlé fóbìn. Gbogbo wọn tó ní ẹ má change lẹ́yìn àwọn bàbá ọyẹ kọ ẹbọ tó màálù ni wọ́n bá fi kunlé tó bá ti fẹ́ ṣègbéyàwó tọ́rọ̀ ò change lẹ́yìn àwọn bàbá. Ẹ rántí àwọn bàbá máa ń bẹ̀ ọ́. Ẹ ti gbà pààyè ti lajú. Kí wàá ló dé tí òfin lè lajú débi ẹ̀sìn ni? Tí òfin lajú débi ẹ̀sìn ni pé àwọn bàbá yìí wọn ò rí náà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì táwa rí. Kí ló fà á? Torí báyé wọn ṣe rí ńgbà náà, àwọn ní wọn bá wa tún ọ̀nà ṣe tó fi rọrùn fáwa. Wọn ó rìn láti Ìbàdàn lọ Abẹ́òkúta lórí pé wọ́n fẹ́ gba sọ́tìn fatia. Bí wọ́n bá ní sẹ̀ lọ Mọ́kà sí wọ́n ra tí a wà lé ni. Gbogbo tí ẹ̀ta wà ń kóòtù lọ́nà wà láyé wọn náà nà. Ṣùgbọ́n sẹ́ń tó rìn sí ọdún kan ọdún méjì lọ Mọ́kà sí ìlànà ọmọ ra tí a bọ̀ táwọn láàrin 6 hours láti dé Mọ́kà ní ìsìn ní owó ti rà làwọn òfin ní bú àwọn bàbá, àwọn ò bú àwọn bàbá, orí àdúrà wọn lọ́gbà. Wákàtí wọn máa ń dá òun lọ́gbà ibi tá a bá bá ṣe Olúwa dé.
Pẹ̀lú ìmọ̀ àti májẹ̀mú ẹ̀sìn, níbẹ̀ ni kí táwọn ọmọ ò ti bẹ̀rẹ̀
Tó ṣẹ̀sìn gbẹ̀sìn ga lójú ẹni.
Àwọn bàbá yẹn àníyàn wọn dáa dé ń bá wọn ṣe tẹ̀síìrì orin o ká tó gbà béèrè wọlé.
Ibi tá a
Máa gbọ́ ní táwọn bàbá yẹn sọ, má gbọ́ bàbá yẹn ò jọ́ torí Ọlọ́run o. Má sọ náà bàbá kan bẹ tí ẹ jẹ́ pilẹ̀ tó jẹ́ pé àwọn bàbá yìí dáa. Àwọn bàbá kan náà tó pọwọ́lé wọn tó jẹ́ pé wọ́n ṣe wèrè gan. Tó jẹ́ pé àwọn òrìn náà ti ké ibi tí wọ́n rìn lọ ó ní ìrìn pé tẹ́rì pé à ṣé oògùn lẹ́ẹ̀pẹ́lẹ́ ni tí ò sí inú ẹ̀sìn. Kì í ṣe rán bàbá là ń sọ o, kì í sáwọn tí a ń sọkú sọ o, kì í sáwọn tí a ń pọmọ ọlọ́mọ jayé o, kì í sáwọn tí a ń lórí èèyàn o, tọ́jà pẹ́ lómi gọ́ọ̀mọ̀ mọ̀ pé àbálágbájá wọ́n máa ń ṣe báyìí, wọ́n máa ń ṣe báyìí. Rárá o, àwọn bàbá rẹ̀ là ń sọ. Àwọn àbáyé ìbẹ̀rù Ọlọ́run wà fún wọn. Wọn ní ibi tá a bá bá ṣe Olúwa dé.
Ibi tá a bá bá ṣe Olúwa dé.
Ọlọ́run bá ní foríjì gbogbo àwọn bàbá wọn o. Pé ibi táwọn bá bá ṣe Ọlọ́run dé pẹ̀lú ìmọ̀, máa gbọ́ o, ìmọ̀ sórí pé kì í sáì mọ̀ká ẹ̀yin tòní tẹ́lẹ̀ jogún wọn àìmọ̀kẹ́lẹ́ jogún ẹlòmíì ọ̀ka Kùránì báyìí ẹ fẹ́ lè mọ kú gbajúmọ̀ pé ìwọ ọlọ́ ẹlòmíì ó tù Kùránì báyìí inú ọmọ bí pé ọmọ lábàgùn ọ̀gbọ́n sí ẹ̀gbọ́n bàtà bàbá bàtà pé ta ló sọ pé kò sí jálábì nẹ́sìn jálábì ọmọ láti rí jálíbù kí ẹ fa nǹkan mọ́dọ̀. So o lè sọ fún jálábì, o lè sọ fún lárúbáwá tó ní èdè yí pé jálíbù tó ń sọ irú sẹ́tẹ̀ ń ṣe òní túmọ̀ rẹ̀. Ṣé lárúbá gbọ́ ogun tó ń sọ yìí? Ẹ ò ká àwọn bàtà náà kò rí báyìí. Wọ́n ní pẹ̀lú mọ̀ àti májẹ̀mú. Kí ni májẹ̀mú ẹ̀sìn? Kí ni májẹ̀mú ẹ̀sìn? Al-ikhlasu wal-mutaba'a. Níta àbá yẹn ń sọnù ikhlas, kéèyàn wá sí sí àkọ́jà kó torí Ọlọ́run ló fi máa ṣe nǹkan tó ń ṣe. Ọdẹ wà fáwọn bàbá yẹn. Wal-mutaba'a síbàdàn bí ìṣeṣe ni ní májẹ̀mú ẹ̀sìn. Ṣẹ́rítọ́ qabulil amal, ṣẹ́rítọ́ qabulil amal pẹ̀lú ìmọ̀ àti májẹ̀mú ẹ̀sìn. Níbẹ̀ ni kí tọmọ ti bẹ̀rẹ̀. Ibi táwọn bá bá dé ní kí tọmọ àwọn ti gbé. Àṣé tá a bá rìnà jù wọ́n lọ, àdúrà wọn lọ́gbà. Àwọn ní ọkọrin yẹn lẹ̀ pé ibi táwọn bá bá dé, wọn ò sọ pé kọ́mọ tó wá lọ bẹ̀rẹ̀ lẹ́yìn padà mọ́. Àwọn ti bá dé nọ́mbà 3, kọ́mọ ó gbé láti 3 kọ́mọ sòun 4, 5, 6. Bó lẹ́sẹ̀ a máa sọ pé ibi tí a bá rìnà dé ni ká rìnà dé. Sẹ́fẹ́ sọ fún apá àdúrà àwọn ọ̀gbà ni? Àdúrà àwọn bàbá wa gbà igá lọ táwọn bàbá wọn, àdúrà wọn lọ́gbà. Tá a bá láàárín ìnà jù ẹ́ lọ, àdúrà wọn lọ́gbà. Tọ́lá náà sọ pé ibẹ̀ ni kí tọmọ ó ti bẹ̀rẹ̀, ọ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ ńbẹ̀. Àwọn ń rinṣẹ́ lọ Mọ́kà, àwa ń gun plane. N tí ń rìn láàrin ọdún kan, àwọn ń débẹ̀ láàrin 6 hours. Ṣé kò tí wàá bẹ̀rẹ̀ ńbẹ̀? Èyí tí wọn ò rí mú wá láti Mọ́kà, wọ́n ò rí mú wálé náà. So kọ́lọ̀ ń kọ́ sànù wa. Àwa tí a bá fẹ́ béèrè béèrè, ká kó wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09098889939, 09098889939. So ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a pèsè, 090 98 88 99 39. So fún àwa tí a bá ní béèrè, tàbí ká pè sí 091, hello, 090 now, 09098889939. So òní nọ́mbà tí a pè sí. So àwa tí a bá fẹ́ béèrè béèrè. Hello, salaam alaikum. Náà ẹ sọ̀rọ̀ sókè, orúkọ yín láti ibo lẹ ti ń pè? Náà Abdulhakeem látòmíyalé náà. Kí lẹ wí? Tó gbàgbé tàṣáhùdù àbí? Ẹyẹ kò tí ì ṣe tàṣáhùdù parí tó só. Téèyàn bá ti parí tàṣáhùdù tó só, kò tí ì kírun tán náà ni. Téèyàn ò tí ì sálámà, kò tí ì kírun tán, irun ẹ ti bàjẹ́ nù, gbogbo orun pátá. Ọ̀rọ̀ yẹn ọ̀tà sí ẹni tí ń gbàwẹ̀ bọ́lá tààrọ̀ tó kù ṣẹ́jú 2 tó rùn ọwọ́, so lọ́ba rí menstruation obìnrin, àwọn ẹjọ́ náà kò ní pé approximate àwẹ̀ pé ah, ẹ wò, Ọlọ́run gan understand the 2 minutes. Rárá o, nígbà tó rùn tí wọ, kò sí approximation kan. Hello, salaam alaikum. Náà ìbéèrè yín àti bó lẹ ti ń pè. Ẹn tó mú nǹkan mímọ́ Ọlọ́run, ìdájọ́ wọn wájú Ọlọ́run náà ni pé kèfèrí ní à. Ẹn bá ti mú nǹkan mímọ́ Ọlọ́run, Ọlọ́run ọ̀kan ṣoṣo ni, a gbọ́dọ̀ pa nǹkan míì papọ̀ mọ́. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Náà yí pé ok náà. So ìka àtayá tí a máa ń nà, so ààrẹ rí i pé a máa mì tó ti yé báyìí, a máa mì, ṣùgbọ́n kì í ṣe bí rírò mọ̀nà táwọn èèyàn sáà ń ṣe o. So ara máa mì báyìí tó ti yé. So ìka àtayá yẹn wá ní ibi tí common mistake wà ń bẹ̀. Tá a bá ti wá débi ashhadu an la ilaha illallah, á nà dáadáa tí yóò straight, number one. Ẹ̀kejì wá ní pé wà tẹ́yìn bá parí àtàyà tán, à ń sọ níbi àtàyà ń pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Oríṣiríṣi ìrìwàyà ti lọ wá o. So pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ẹgbẹ́ bá parí tán, àwọn èèyàn wà sí ọwọ́ mẹ́wàá sókè báyìí. Eléyìí ò sí òyìn tí wọ́n ń pé alájẹ́rìí pọ̀ kan ṣoṣo lọ́lọ́run. Nígbà tó wá fẹ́ parí alẹ́, ó tún ti di 10. Ẹ má sí òkè mà, ẹ jọ ẹyọ kan náà ẹ bá ti parí rẹ̀, ẹ kà á ka yín lẹ̀ padà, ẹ sí ọwọ́ kẹ̀kẹ́ òkè mà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ má sì bẹ́ẹ̀ mà. Naam, hello, wa alaikum salam. Yes. Láti Ọ̀yọ́ Aláàfin, Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Aláwọ̀ mi. Ẹ wọ́n ju a máa ju nọ́mbà wa ta tá a bá ti fẹ́ parí. So ńgbà tí a fẹ́ parí nísìnyí, wọ́n ju nọ́mbà wa ta pẹ̀lú ògo Ọlọ́run. Inshallah, ẹ ṣé jazakumullahu khairan. Inshallah, ní ilé ẹ̀kọ́ wa ní Al-Ma'had Al-Arabi An-Nigeria, so pẹ̀lú yọ̀ǹda tọlọ́run, gẹ́gẹ́ bí ètò tí ọmọ ń lọ níbẹ̀ yìí pé ìhà odidi Alukur'ani sórí fún àwọn ọmọ, so láàrin ọdún kan. So a ti bẹ̀rẹ̀ ti tó bí ọdún mélòó kan sẹ́yìn. So pẹ̀lú yọ̀ǹda tọlọ́run, àwọn ọmọ tọdún yìí tí wọ́n há odidi Alukur'ani sórí láàrin ọdún kan, wọ́n ó ṣe ayẹyẹ fún wọn ní inú ọgbà wa ní àyè àwọn obìnrin ní Olódó, tó bá dijọ́ Saturday tí ń bọ̀ yìí, which is on the 11, àtijọ́ Sunday on the 12, ọjọ́ 2, nítorí ọmọ 200 ó lé bíi méje kan òun ni wọ́n há Alukur'ani nìyẹn tán láàrin ọdún kan. So inshallah, ibẹ̀ náà ni wọ́n ti ṣe ayẹyẹ náà. Kọ́nà balẹ̀kọ́lá kó bá ní fi àlùbáríkà sí. Pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run, á tún máa pàdé tó bá di ọjọ́ 8.
Ya Rabbana ya Ilahi, mo ń bẹ̀ ẹ́ lójoojúmọ́, pèsè lámú tàráyé mọ̀ mí mọ̀.
Ibẹ̀ ni kò ti dá mi lọ́lá. Ya Rabbana ya Ilahi, mò ń bẹ̀ ọ́ lójoojúmọ́. Pèsè súnà táráyé mọ̀ mí mọ̀. Ibẹ̀ ni kò ti dá wa lọ́lá. Alhamdulillahi Rabbil Alamin. Kò ní jìbà lọ lórí ètò yín, ètò Albasira. Àwa tí a jọ kópa lórí ètò fún sáà ti alẹ́ yìí, àfọwà Yusuf Adédọ̀yìn Ajánásì, àjọ wà ní inú ilé agbára ń bí ni. Àfọwà Muhammadu Jami, àjọ wà ń bí ni. Àwọn stars wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látara náà ní Fadilatu Sheikh Alhaji Sulaiman Boni Ibrahim Abi Ibrahim Ẹ̀sà Òkè. Tá bá ní ìbéèrè kàbí kejì tá fẹ́ bí wọ́n lẹ́yìn ètò, ẹ jẹ́ ká pè wọ́n sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 070106439. Ká gbọ́ ní ẹ̀ẹ̀kan sí: 070106439. Èmi olùdarí ètò ní Àfáà Ridwanullahi Muhammad Jami, aka Májì Ó Bàjẹ́ Oníwàkà Sunna. Ìpàdé tó di ijọ́ 8. Máa sàlám.